Raping ló ń dé police station. Mo rape ọmọ landlord mi wá. Bó ṣe ṣẹlẹ̀ ò yé mi actually, but mo wà lé ní ọ̀sán ọjọ́ yẹn lọ́mọ yẹn wá bá mi. Bó ṣe wá bá mi lọ́jọ́ yẹn, actually mo lé síta, mo nà á nítorí ọjọ́ yẹn mi ṣe mọ̀ nǹkan tó enter mi lọ́jọ́ yẹn, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá ọdún mo máa ń mu nǹkan náà already.
Bí nǹkan wo?
Bí alcohol.
Igbó?
Rárá, alcohol, ọtí.
Irú ọtí wo?
Ọtí bí like Action Bitter, bí ọtí Seaman, gbogbo ẹ̀ báyìí mo máa ń mu. Mo ti mú lọ́jọ́ yẹn nítorí mo ti lọ síta, mo wá padà sílé lọ́jọ́ yẹn, mo tún lọ́jọ́ yẹn, mo dẹ̀ sùn. Bó ti wá sùn, bó ti wá bá mi, mo dẹ̀ lé síta nítorí mo sọ fún everybody pé kó má wá disturb mi lọ́jọ́ yẹn, mo fẹ́ rest ni. Mo lé síta, mi ò, kò ṣáà dá mi lóhùn. Bó ti wá, actually mi ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wá enter mi, ó ṣáà sùn sẹ́gbẹ̀ẹ́. Mo ní à kí ló fà gbogbo yẹn pé kí ló ń wá, wípé ta lọ bèrè, mo lé síta kò dá mi lóhùn.
Ògógóró tí mo mu ló kó bá mi tí mo fi bá ọmọ láńlọ́ọ̀dù mi sùn, ẹ ṣàánú mi o. Bóyá ni orúkọ ro ọkùnrin ẹni ọdún 23 yìí tó porúkọ ara ẹ̀ ní Àbáyọ̀mí Adéjùmọ̀. Àfàìmọ̀ sì ni kò ní rẹ́wọ̀n he láìpẹ́, torí ní lọ́wọ́lọ́wọ́ yìí Àbáyọ̀mí ti kó sí páńpẹ́ òfin. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ògùn ló sì wà níbi tí wọ́n ti múra sílẹ̀ fún un láti taari rẹ̀ síwájú adájọ́ lórí ẹ̀sùn ìfipábá ọmọ ọlọ́mọ lò pọ̀. Afurasí ọ̀daràn tó ní ọmọ bíbí Ìjẹ̀bú Ìtẹ̀lé lòun yìí sọ pé iṣẹ́ atún ọ̀kadà ṣe, ìyẹn mẹkáníìkì ọ̀kadà lòun ń ṣe, àmọ́ ó jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bá ọmọbìnrin ọmọ ọdún 12 kan láṣepọ̀. Ó lọ́mọ láńlọ́ọ̀dù òun ni. Nígbà tí Aláròye Online TV fọ̀rọ̀ wá a lẹ́nu wò, ó ṣàlàyé nǹkan tó mú òun hùwà pálapàla náà àti bó ṣe ṣẹlẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹ gbọ́ ohun tó wí.
Orúkọ mi ni Àbáyọ̀mí Adéjùmọ̀, ọmọ Ògùn State ní Ìjẹ̀bú Ìtẹ̀lé, I'm 23, jẹ́ mechanic.
Mẹkáníìkì ọ̀kadà?
Bẹ́ẹ̀. Nígbà raping ló ń dé police station.
Ta lẹ rape?
Mo rape ọmọ landlord mi wá. Bó ṣe ṣẹlẹ̀ ò yé mi actually, but mo wà lé ní ọ̀sán ọjọ́ yẹn lọ́mọ yẹn wá bá mi. Ó lè wá bá Joy.
Ọmọ náà? Ó tó ọmọ ọdún mélòó?
12 years ni.
Ọmọ ọdún 12?
Bẹ́ẹ̀.
Ok.
Bó ṣe wá bá mi lọ́jọ́ yẹn, actually mo lé síta, mo nà á nítorí ọjọ́ yẹn mi ṣe mọ̀ nǹkan tó enter mi lọ́jọ́ yẹn, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá ọdún mo máa ń mu nǹkan náà already.
Bí nǹkan wo?
Bí alcohol.
Igbó?
Rárá, alcohol, ọtí.
Irú ọtí wo?
Ọtí bí like Action Bitter, bí ọtí Seaman, gbogbo ẹ̀ báyìí mo máa ń mu. Bẹ́ẹ̀.
Sọ ẹ ti mú níjọ́ yẹn?
Mo ti mú lọ́jọ́ yẹn nítorí mo ti lọ síta, mo wá padà sílé lọ́jọ́ yẹn, mo tún lọ́jọ́ yẹn, mo dẹ̀ sùn. Bó ti wá sùn, bó ti wá bá mi, mo dẹ̀ lé síta nítorí mo sọ fún everybody pé kó má wá disturb mi lọ́jọ́ yẹn, mo fẹ́ rest ni. Mo lé síta, mi ò, kò ṣáà dá mi lóhùn. Bó ti wá, actually mi ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wá enter mi, ó ṣáà sùn sẹ́gbẹ̀ẹ́. Mo ní à kí ló fà gbogbo yẹn pé kí ló ń wá, wípé ta lọ bèrè, mo lé síta kò dá mi lóhùn. Mi ò wá mọ̀ nǹkan tó ṣáà enter mi ló ṣáà bọ́, ló bọ́ pant ẹ̀ fúnra rẹ̀, ó yẹ pant ẹ̀ ló ká rẹ̀ lókè, but mi ò wá mọ̀ bóyá.
Ẹ sọ tòótọ́.
Ẹ náà mo sọ.
Sọ tòótọ́. Ẹ̀yin lẹ bọ́ pátá ẹ̀?
No, kì í ṣe èmi bá tán, kì í ṣe èmi, fúnra ẹ̀ ló bọ̀. So mi ò bóyá Ọlọ́run.
Ta ni Joy yẹn? Ta ni òbí Joy yẹn?
Òbí ẹ̀, landlord mi ni òbí ẹ̀.
Àwọn tó kù tẹ́jọ́ ń gbélé ńkọ́?
No, kò sí anybody nílé ilé yẹn, kíní boys quarter nílé yẹn. So kò sí anybody níbẹ̀, èmi nìkan mo wà ní níbẹ̀. So bóyá ló jẹ́ mo dẹ̀ lé síta pé kó jáde síta, but bóyá ọlá nǹkan tí mo ti mu, ó ṣà kò ṣáà dá mi lóhùn, bóyá ó ṣà ń ṣe anyhow, ń ṣe anyhow, mi ò wá mọ̀ nǹkan tó kàn mú mi tèmi náà wá fi.
Kí ni ẹ mean by ó ń ṣe anyhow? Kí làwọn nǹkan tó ṣe? Kí làwọn nǹkan tó ṣe?
Nítorí mo lé síta pé kó bọ́ta, but kó lè bọ́ta, ó ṣà ń ṣe, ó sùn sẹ́gbẹ̀ẹ́ mi, but mo ṣà ń lé síta pé kó bọ́ta, kó ní pé kí ló ń wá, wípé kó má disturb mi. So kò ṣáà dá mi lóhùn, but mi ò wá mọ̀ nǹkan tó bóyá torí ọtí tí mo wá mu lórí ìgbà yẹn wá ló wá cause ebi tí èmi náà lè sùn lé tí mo bá sùn, bóyá nǹkan tó wá Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mi fi.
Ẹ lóun ló bọ́ pátá ẹ̀ fúnra ẹ̀?
Ẹ olówó pátá ẹ̀ fúnra ẹ̀.
Ta ló bọ́ ti yín?
No, èmi ò bọ́ bí ó ṣe wà lé fúnra mi náà, mo kàn bọ́ tòótọ́ yín báyìí bí kìíní. Nígbà tó mo rí pé ó tó fẹ́ jìn ló wà, but mi ò tí ẹ̀ ń tà.
Báwo ló ṣe ṣe nígbà tó ń tẹ̀ ń bá sùn?
No, kò pariwo rárá. Ẹ kò pariwo. Ó dàbí mi ò tí ti okó mi bọ̀ gan bí iṣẹ́ ìjọba ṣe yọ nìyẹn. Bí iṣẹ́ yọ, ah, èmi gan mo kàn fò dìde, mo ní à pé mo dáràn. Mo kàn sáré mú lọ sí bedroom, mo dẹ̀ bá a sàn díẹ̀ nù. Wípé ẹ̀jẹ̀ dà stop díẹ̀ ló wá fi lọ síta. Bó ṣe lọ síta ló wá lọ pé ló lọ sọ fún mummy rẹ̀ nígbà yìí pé èmi ti rape. Mummy rẹ̀ dẹ̀ pé daddy rẹ̀, so wọ́n dẹ̀ fi ọlọ́pàá arrest mi. Inú oṣù ló ṣẹlẹ̀. Àtìgbà yẹn mo ti wà ní àgọ́ ọlọ́pàá. Rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bí sọ̀rọ̀ ṣe jẹ́ ò lè mi lè sọ̀rọ̀. Kò rí bẹ́ẹ̀ rárá. Nítorí gbogbo àtàwọn ọlọ́pàá gan ń béèrè kí bá ṣe ń kọ statement, gbogbo nǹkan tí mo kọ síbẹ̀ nìyẹn, kò yí padà. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ yẹn, mi ò lọ bá nu sálángá rárá. Rárá, kò wù mí tẹ́lẹ̀ because although àwọn ọmọ kì í sọ̀rọ̀ nìkan, àwọn tàbúrò rẹ̀ mo máa ń bá wọn ṣeré tẹ́lẹ̀ lórí àwọn landlord mi ni mo máa ń bá wọn ṣeré kẹ́ àkànjọ
sọ̀rọ̀. Ẹ máa ń bá wọn tàgé, ẹjọ́ máa ń tàgé.
Ní ra tàgé báwo. Àmọ́ ọjọ́ ń sọ̀rọ̀ yí pé àwọn àbọ̀dá báyìí, bọ̀dá báyìí máa ń pè mí, òun dẹ̀ máa ń kí wọn, mo máa ń kọjá, so àjọ ní àkàn kò tẹ́lẹ̀. Àjọ ní àkàn kò tẹ́lẹ̀.
Ẹ sọ ọ̀rọ̀ gidi, ẹ ṣe mutí àwọn
Rárá, ẹ nà mí mi ò tẹ́ mutí, but àjọ ní àkàn pọ̀.
So báwo ló ṣe wá wáyé tó wá di pé?
Àjọ ní àkàn pọ̀, ọjọ́ yẹ, ọjọ́ ìbí ó kàn ṣe wáyé lọ́jọ́ yẹn kò yé mi. Bóyá nítorí ọtí tí mo mu lọ́jọ́ yẹn ni, but ọjọ́ yẹn ó dábàá kò yé, àjọ ní anything pọ̀ tẹ́lẹ̀. Àjọ ní anything pọ̀ tẹ́lẹ̀. Ẹ kì í ṣe pé kò pa, but kò pariwo túmọ̀ yí pé kìíní kò pariwo púpọ̀.
Ó kàn pariwo díẹ̀ díẹ̀.
Ó kàn pariwo díẹ̀ kì í ṣe kìíní kó kàn yí kó pariwo jù báyìí náà, kò pariwo, but díẹ̀ náà ní pé kìíní. Ìgbà tó ń gbọ́ ọdún mi ò, èmi ò sí nílé nígbà tó ń dé, nítorí èmi lè já nígbà tí mo rí pé mo ní à wípé wàhálà ti ṣẹlẹ̀ wípé kìíní, èmi ò rẹ̀ sí nílé, mo dẹ̀ jáde, wọ́n ti wọlé padà wá ní ó dẹ̀ wọ́n ti lọ report ní station wá ní ọlọ́pàá ẹ̀ wá pe nọ́mbà mi pé bo mo wà, mo dẹ̀ ní pé mo wà nílé. Wọ́n dẹ̀ ní wá ń fẹ́ rí mi pé kí n wá bá wọn ní pé ojú ọ̀nà tí mo ti ń lọ, ó dà àwọn ọlọ́pàá ti mú mi. Ọ̀rọ̀ tó náà sọ wípé wọ́n ní pé àwọn máa rán mi lọ sẹ́wọ̀n yìí pé kíní ò sọ jù bẹ́ẹ̀ lọ yìí pé kíní.
Báwo ni nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí lára ti yín?
Èmi rí i pé àṣìṣe ni pọ̀rọ̀ kì í ṣojú lásán, but mo sábà mọ̀ pé Ọlọ́run ọlọ́ba tó lè dáríjì yẹn kó dáríjì mi. Lọ́wọ́ ọmọ yẹn ìṣojú mi náà fi bí ọmọ yẹn, ọmọ yẹn bó ti wà ń lé wọn ní láti bí 5 years ní ìṣojú mi ni, kì í ṣe bóyá pé mo ṣẹ̀ṣẹ̀ mọ ọmọ yẹn tẹ́lẹ̀. Ó mà so but ó wá jẹ́ pásíkò gbà yẹn wá ní irú kan báyà ṣẹlẹ̀ sí mi pé kíní àwọn obìnrin náà ti gbọ́ nù. Ìjọba náà, Ọlọ́run sọ pé ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà. So ìjọba ẹ̀pù tí wọ́n bá lè ṣe náà àbí ìyà tó bá tó náà, so kò sí wàhálà. Ṣáà mi pé nǹkan ẹyọ̀kan ni pé kọ́lọ́run dáríjì mi sá bẹ́ẹ̀ tí mo ṣe.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.